158301855, 08158301855. Ohun tí Mawada Consult wà fún ni dídìrẹ́ ó sì dùn tí gbọ́ngbọ́n ó sì tán sí i.
يظنون بي خيرا وما بي من خير، ولكنني عبد ضعيف كما تدري. سترت عيوبي كلها عن عيونهم، والبستني ثوبا جميلا من الستر، فصاروا يحبوني ولست أنا الذي أحب، ولكن شبهوني بالغير. فحقق رجاهم يا إلهي وخالقي بحق الذي أنزلت في محكم الذكر، ولا تفضح عن سري إلهي بينهم، وقل لي يا مولاي في موقف الحشر، وقل لي يا مولاي في موقف الحشر. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. إن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله تعالى وبركاته.
Adá ọpẹ́ fún Ọlọ́run, atọrọkẹ́ atọrọgẹ̀ fún òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad. Ìkẹ́ Ọlọ́run, àtọlọ Ọlọ́run, àtórí ajẹ́jẹ́ tán rẹ̀ kọ́lọ́n kó bá ṣe fún Ànábì àtàwọn aráalé rẹ̀ àtàwọn sàábé rẹ̀ àti gbogbo àwọn náà tá à ń gbìyànjú láti tẹ̀lé wọn tí ó fi dijọ́ gbòǹde alkiyama. Adúpẹ́ fún àwọn tí wọ́n ṣe onígbọ̀wọ́ ètò wa yìí, tí wọ́n ní kí ládàá rẹ̀ kó mọ lọ bá àwọn òbí àwọn méjèèjì. Àbí Ọlọ́run ọba, àwọn òbí wọn méjèèjì náà kọ́lọ́n kó bá kẹ́ wọn.
Àmín.
Àwọn náà gbogbo nǹkan tí wọ́n ń fẹ́ kọ́lọ́n kó má sábà ṣe fún wọn, ní tí wọn ò fẹ́ láburú kọ́lọ́n má sábà gbé jìnnà sí wọn. Gbogbo àwa náà tí à ń gbọ́ wa láti ilé, tá à ń gbìyànjú tó jẹ́ kí gbogbo ọ̀sọ̀ọ̀sẹ̀ ni ẹ̀ ń pàdé wa lórí ètò yìí lórí Gèrè FM. Àbí Ọlọ́run ọba, etí tí ẹ fi ń gbọ́ wa kọ́lọ́n má jẹ́ ó di. Ẹ̀san tọ́lọ́run máa ń san àwọn tí wọ́n bá ń tẹ̀lé iṣẹ́ dáadáa báyìí, àwọn tí wọ́n bá ń gbọ́rọ̀ Ọlọ́run, tí wọ́n ń gbọ́rọ̀ Ànábì, kọ́lọ́n kó má sábà san ẹnìkọ̀ọ̀kan yín. Ní òní pẹ̀lú ògo Ọlọ́run ọba, à ń tẹ̀síwájú pẹ̀lú àlàyé tá à ń ṣe láti inú tírà Bulughul Maram min Adillatil Ahkam tí àfáwà Ibn Hajar al-Asqalani, kọ́lọ́n kó bá kí àfáà náà, Kitabu Nikah, ibi tí àfáà ti mú àwọn hadith wa lọ́kan ọjọ́ kan láti dá wa lẹ́kọ̀ọ́ nípa ohun tó ní ṣe pẹ̀lú ìgbésí ayé lọ́kọ-láya. Hadith tí à ń kà náà ni hadith àfáwà Sahal ibn Sa'ad as-Sa'idi tí wọ́n ń ṣàlàyé fún wa nípa obìnrin tó lọ bá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam wípé ká Ànábì ò fẹ́ òun, tó sì jẹ́ pé Ànábì ò fún un lésì tí ó dùn mọ́ nípa pé Ànábì ò nífẹ̀ẹ́ sí i. Ọ̀kan nínú àwọn sàábẹ́ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, òun wá dìde pé òun nífẹ̀ẹ́ sí pé tànábì bá yọ̀ǹda rẹ̀ fún òun. Àmẹ́ni tá à ń sọ yìí kò lówó tí ó fi ṣe sàdáàkì. Gbogbo gbìyànjú lànábì ṣe pé ìwọ náà tiẹ̀ lọ wá nǹkan kan wá tó san fún ìyàwó rẹ̀. Eléyìí jẹ́ ká mọ pàtàkì sàdáàkì nínú ṣẹ̀ríà Ọlọ́run ọba, pé dandan ni kọ́kùnrin kó san sàdáàkì fún ìyàwó rẹ̀. So ibi tí a bá hadisi yìí dénú, àwọn sheikh wa wọ́n bá wa continue pẹ̀lú hadisi náà, tá a máa mú àwọn àǹfààní lọ́kan ọ̀jọ̀kan jáde nínú hadisi náà, tí mo jẹ́ àǹfààní fún àwọn tá à ń sọ, tí mo jẹ́ àǹfààní fún Ẹ̀yin náà tí ẹ̀ ń gbọ́, ẹ má jẹ́ ká gbàgbé ní second segment, inshallah, afáwọn Abdulsalam Aládòdó wọ́n ti wà ní studio pẹ̀lú wa tí àwọn náà bá wa tukọ̀ eléyìí náà, kọ́lọ̀ kó ṣe ní ìrọ̀rùn fún wa. Bismillah.
Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahabi ba'd. An túbọ̀ ọmọ yàtọ̀ wà ní pé assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Adúpẹ́ fún Ọlọ́run ọba. Ẹ̀yin Ọlọ́run ọba àti ọlá rẹ̀ tí mo sì fún Muhammad sallallahu alaihi wasallam Fil mala'i al-a'la inda al-malaika inda tó gálọ́dà malaika kọ́lọ̀ bá ń Muhammad.
Sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam.
Àsìkò bọ́ salatu kan bá wọn sahaba, kan bá wọn tabi'in, kan bá wọn tabi tabi'in, ṣùgbọ́n wọn tán tẹ̀lé mọ̀nà anna Muhammad sallallahu alaihi wasallam tó fi di ọjọ́ alqiyama.
Sallallahu alaihi wasallam.
Amin. Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run bá lẹ́nìí, a bẹ̀rẹ̀ níbi ọkùnrin tí wá àdìsí tí ọkùnrin tá tó wá bá Ànábì sallallahu alaihi wasallam tó pé Ànábì yọ̀ǹda obìnrin yẹn fúngbà tó ò ní interest, mo rí pé wò ní padà pé wò ní interest pẹ̀lú obìnrin yìí, jẹ́mi fẹ́ fẹ́ so yìí gẹ́gẹ́ fẹ́mi jẹ́mi fẹ́. Ànábì wa sọ àwọn kankan fún wọn kó lọ sí ìbílẹ̀ láti bẹ̀rẹ̀ lónìí láti gbé tó máa jẹ́ apá kan máa jẹ́ ìrántí bẹ́ẹ̀, a máa tún máa lè pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run ọba subhanahu wa ta'ala. Ànábì Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ní ọ̀dà, Ànábì ní kí ni ń bẹ pẹ̀lú rẹ̀ tó lóun fẹ́ fẹ́ tó òun. So Ànábì sallallahu alaihi wasallam pé ẹ̀yà lọ sọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí rẹ̀ tó lóun ò ní kankan lọ́wọ́. Ànábì ní kó lọ sọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí rẹ̀. Tó bá dọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí rẹ̀, bóyá ó ṣe ṣe kó rí nǹkan kan lọ́dọ̀ wọn, torí ìyẹn fóbìnrin aláyè ní fún ní sàdáàkì. So ẹ̀ máa ń fún obìnrin kó fún sàdáàkì ni.
Ètò tó túmọ̀ sí pé kò sí nǹkan tó burú kéèyàn rí family support nígbà téèyàn bá fẹ́ ṣe ìyàwó.
Naam. Kán ràn yàn lọ́wọ́.
Kán ràn yàn lọ́wọ́. Ó lè jẹ́ òbí yàn, ó lè jẹ́ ìyá, ó lè jẹ́ bàbá, ó lè jẹ́ uncle.
Ó lè jẹ́ àwọn ọmọ ìyá yàn lọ́rọ̀ bá ní kí wọ́n ní kápẹ́ ọmọ ìyá wa ràn wọ́n lọ́wọ́ gbà. So eléyìí.
Kódà ní bẹ́ẹ̀ ṣe parọ́ tó láwùjọ wa ń bì, àwọn ẹlòmíín wà tó tọ́ ilé lèmi ọ̀bọ̀ gbà.
Bẹ́ẹ̀ni.
Tí n bá bọ̀ gba ilé tí mo sanwó ọdún 2, ẹlòmíín ló di pé ah, full stop, wọ́n donate tẹ́ máa jẹ, àní wọn sáà lọ fẹ́yàwó, ìfẹ́ kó pẹ́ tó fi má rí. Ọlọ́run máa gbé e. Ẹnìkan sì dúró pé tọ̀ owó tó fi san sàdáàkì ń fún nínú àwọn uncle àbí ẹlòmíín náà.
Ẹgbẹ́ ní agbára kí ni agbára kéèyàn máa jẹ́ mọ̀lẹ́bí, kéèyàn máa jẹ́ ọ, kéèyàn máa sí ọ̀tá lọ.
Sílẹ̀tù rahim, ká máa dẹbí pọ̀.
Kéèyàn dẹbí àwọn pọ̀, agbára tí ń bẹ ń bẹ náà irú rẹ̀ lárí wọn.
Àmọ́ ẹ̀rẹ́ ẹlòmíì nínú fámìlì ní sọ Ọlọ́run kẹ́ yóò máa wo àwọn ọ̀dọ́ nínú ilé wọn, yóò kàn máa pé yóò tún wá máa bú wọn pé ẹ̀yin ò serious ní ti yín. Nínú àwọn nǹkan tó lè ṣe fún wọn tí ó ràn wọ́n lọ níbi ẹ̀sìn wọn, kán má bàa ṣe sìná.
Yóò ní sọ wọ́n dọ̀tọ̀ ọ̀tọ̀ Ọlọ́run bá pẹ̀lú bó máa sí bó máa ṣe sìná pẹ̀lú àwọn ọmọ Ọlọ́run máa káàkiri, táwọn máa dípò máa kú wà lára báyìí. Pẹ̀lú mi ibi àìrẹ́ ni ẹran lọ́wọ́ yóò ṣe sìná. Kò lọ fẹ́yàwó. Wọ́n fẹ́ máa ṣe sìná. Ilé tó máa ṣe rédè lọ fẹ́yàwó. Yóò sì ṣe ayé ó sì dà bẹ́ẹ̀. Yóò bomi wàhálẹ̀ sí.
Ẹ sì rẹ lómi náà ṣe pé nínú ilé yóò tún àwọn tó jọ̀dọ̀ yóò kọ́ wọn jọ, ọwọ́ àṣẹ fún wọn ni.
Bẹ́ẹ̀ni, àwọn yóò dà.
Àwọn ẹlòmíì wà ní iṣẹ́ federal. Ẹlòmíì tọ́lọ́run bá fi sí ààyè ibi tọ́lọ́run ní kó máa ríṣẹ́ fáwọn èèyàn, yóò sì kóṣẹ́ wálé bámú.
Bẹ́ẹ̀ni, gbogbo yín mo fẹ́ kẹ́ ẹ máa
Kẹ́ ẹ máa rí tọrọ kọ́bọ̀.
Bẹ́ẹ̀ni, ẹ kẹ́ ẹ táyé dágbé, kẹ́ ẹ máa sẹ̀mí ọ̀hún.
Nítorí pé jórí afẹ́fẹ́ la wà ní o, àwọn èèyàn ń try gan o níbi aspect yìí tẹ̀ ń sọ. Àwọn tí ò tí ì rọ́nà náà, kọ́lọ́mù sábà sọ̀nà fún wọn. Àwọn tí ń retí ọ̀nà, kọ́lọ́mù bá sọ̀nà fún wọn. Àwọn tó ti rí, kọ́lọ́mù gbàjẹ́ lẹ́nu wọn.
Àmín Allah. Sọ pé Ànábì sallallahu alaihi wasallam ó sọ fọkùnrin yìí pé nígbà tó ní jẹ́ kí mi fẹ́ ọkùnrin obìnrin yìí lóòótọ́ bá ní interest jẹ́ mi fẹ́. Ànábì ní njó ọ̀dà kí ló ń bẹ wọ̀ lórí wọ̀ ní kankan, ọ̀dà lọ dá àwọn mọ̀lẹ́bí rẹ̀. Wọ́n yóò ṣe sọ tó bá dọ́dọ̀ wọn. Kò sí kí ni o, kò rẹ̀ ní fọ́ ní kankan ní àárín wọn. Tó ọkùnrin bá tún ti padà dé bákan náà. Wọ́n ní la wallahi ya Rasulullah. Òjíṣẹ́ Ọlọ́run bá mo ti dé, mo ti dọ́dọ̀ àtọ̀dọ̀ àwọn èèyàn mi
Ó tún búra pẹ̀lú orúkọ Ọlọ́run.
Mo fọkọ Ọlọ́run bá búra fún ìwé àwọn.
Pé òun ò rí nǹkan kan.
Ọlọ́run bá búra fún ànábì yìí rí kankan. Ọ̀dọ̀ àwọn mọ̀lẹ́bí mi ti ń bọ̀ yìí, ẹni kan ò ní kankan. Ó ń pẹ́ gbogbo ọdún bá papọ̀ lẹ́ẹ̀kan náà nù. Kò sí kò pọ̀ síbì kan tí ó ní tí wọ́n ní wọ́n á mú jáde pé gbáà. So gbogbo ẹdún bàbá kankan náà. So bákan náà wọ́n á ní.
Wọ́n má ta wá lọ́sì.
Àmín, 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 àmín.
Wọ́n má tẹ̀bí wá lọ́sì.
Àmín Allah, àmín. Wala khatama min hadid. So àdúgbò ẹni pé bó wà ní òkà wọn kọ́ jọ ní òkúta Kúsẹ́rí.
Kúsẹ́rí.
Òkà onírin tó ní.
Kì í tún ṣe góòlù.
Òkà kúsárì ni o. Ẹ kò kí ni value òkà kúsárì nígbà wọn gan akọ́sọ pé nígbà yẹn nísìnyí náà kò ní value kankan lọ títí pé wọ́n kàn fòkúta sọ́wọ́ lọ. Àmọ́ a rí i pé ẹ̀mí pé bó ṣe kọ́ ma èèyàn máa Sàmì pé a wọ́n lọ lábọ́yá ló bomi ẹgbẹ́ níyì, wọ́n lọ lábọ́yá ṣe sàdá kí mi ni ìbùkún wọn ni ó ń kó àpọ́nlé bóbìnrin, ó kó ìbóbìnrin, ó mi pé bí ó ṣe wà lọ́wọ́ rẹ̀ báyìí kó ká onílọ́ bá wà lọ́wọ́ rẹ̀ tó ó mi pé tó bá gbé kalẹ̀ ọ máa gbá lábọ́yá mo fún lábọ́yá ni mo fún lọ́kà mi.
pé ànábì fẹ́ ká sáàmì rẹ̀.
Òkà ẹ̀dá wọn ló ń gbọ́ ah mo ti fún lábọ́yá.
Òun ni mo fi so yìí.
Pé yóò máa jẹ́ pride, ìdùnnú máa jẹ́. Obìnrin náà sì máa tó bá àwọn ọ̀rẹ́ rẹ̀ wá tí ó kà á lábọ́yá ló bù mí.
Kọ́lọ̀ lè mẹ́jọ ká náà ń gbà
Tó bá sì jẹ́ gold, kódà kó jọ́ ka gold náà ni tó pé tó mú pé kọjá àwọn òkà bíi silver yẹn.
Ẹlòmíì tí ẹ máa ń keep Kùránì tó wù ú.
Bóyá kan Special gan bẹ́ẹ̀ wọ́n bẹ́ẹ̀ dáadáa.
Kùránì yẹn ó special. Ó wá keep ẹ̀ pé ìyàwó mi ní fún.
Àbó láwọn tíra kan, wọ́n ká àwọn tíra kan bí àwọn àlùsùlù sọ̀tà tó wà dé látọ̀ kan. So wọ́n láti Madina bá wọn lọ. So ní bá ló bá ní pé Oní àwọn tó bá yà àwọn tíra wọn.
Síbẹ̀ sí sínú. Ìyàwó alẹ́ fún.
Ọkọjá bẹ́ẹ̀.
Àbí tẹ́ kírun.
Àbí tẹ́ kírun bẹ́ẹ̀. So pé wọ́n àwọn Pé eléyìí olórí mi ní fún, ajá mi ní fún.
Èèyàn keep ẹ̀.
So àwọn pé yẹn sẹ́kẹ̀rẹ̀ èèyàn máa yí ẹni tí yẹn fẹ́ ṣe Fẹ́ nìyẹn.
Tí yẹn fẹ́ fẹ́.
So àná sọlá sọ kò fẹ́ kẹ́ kàn fún mi ní ìyẹn bọ̀lọ̀ fi àmì ìfẹ́ hàn.
Ẹ fún ní gift.
Gift sọ pé ó rí pé yes, ah, lábàjá ló fún mi. Ẹgbẹ́ lómi obìnrin mi yóò rí aago mi lọ́wọ́ rẹ̀ tó jẹ́ wọn yẹn yàn, ó rí nǹkan kan mi tó lò lọ́wọ́ fún mi, kí n dábì kí n ládàá kí n ká lọ́wọ́ fún mi. Ẹ mọ̀ pé yes, àmì pé ẹni wọn ṣe kí ni ó nífẹ̀ẹ́ rẹ̀. Ẹni tí yẹn bá ń fẹ́ lè yẹn máa ń lè yọ̀ǹda tó bá wà tó bá
Tó bá precious fún yẹn.
Tó bá precious fún yàn, ẹ máa ń gbé fún ọmọ yọ̀ǹda fún kí ni ẹ jọ̀ lójú. Yẹn máa lè ẹni tó bá tẹ́ wá dípò wá lè gbé nǹkan òun fẹ́ nìhun, ó rò pé ẹni òun náà ó ti sọ òun náà di ààrẹ náà ni. Ó ti fẹ́ nìyẹn sí ẹnì kejì rẹ lójú, ó lè gbé nǹkan yẹn fún un. Tó bẹ́ẹ̀ ọkàn òun ni wọn náà ní lápẹjù yìí. Yóò tó wà mẹ́ àìfì ìjọba tó lókọ̀ kó tó wọ̀n léwu náà. Àwọn ni walakin hadha izari, ẹ̀wọ̀ walakin hadha izari. Ẹnu ìwó tí máa ró yìí, ibi sòkòtò tí máa wọ̀ bí ìwó tí máa ró yìí, ìwó yẹn ní ìzáàrù, ó dàbí ẹbí ìró ni. So àwọn alábàá máa ń ro dáadáa. So àwọn mìíràn náà wọn tán jẹ́ bí àwọn bí India náà níwọ̀ àwọn ẹ̀yà bẹ́ẹ̀ Wọ́n fi lọ́ọ̀dì bí lọ́ọ̀dì bá tẹ́ bá wo bí ìró bá
Tó fi lọ́ọ̀dì. Tó bá tó wá ní kóun tó gbélé yìí kalẹ̀, à nǹkan ó ṣẹlẹ̀.
Èyí bá tẹ́tí wọn ewé tí wọ́n sán bí òun máa yìí náà ni mo ní.
Ó tu owó kalẹ̀ báwọn.
Nígbà ni pé ọlọ́sọ̀lá sọ pé qala ma lahu wa qala falaha nisfuhu. Tó àdúgbò sọ pé ókè o bọ̀tọ́ ní walakin hadha izari qala ma lahu wa ma lahu gidha. Ní pé kò ju nítorí òjú kí ni kò ju rìdá òun náà lọ, kò sí aṣọ yóò ní rìdá, kò ní ẹ̀wù tó lè wọ̀ sókè rẹ̀. Ma lahu gidha, ẹ̀wù lásán, ìwọ lásán ni kò sí rìdá fún. Ma lahu gidha, kò sí níta lè sọ bí pé tá sọ tá máa àwọn sọ tó máa sọ kọ́run àsọkó
Kì í ṣe kí bóyá ó pé méjì.
Méjì bí kò wá ní bíbí kẹ́yìn tọ́pù ee tó wà ó fi kàn sí tọ́pù Kò sí tọ́pù fún un.
Lẹ́yìn oró kan tó fi kan wé ara.
So wàlá àníṣòwò tọ̀ fún pé èèyàn mọ̀ jẹ́ tóbi, èèyàn mọ̀ jẹ́ ìdajì mímú obìnrin mú ìdajì. Ọ̀kọ́lá Rasulullah sallallahu alaihi wasallam ma tasna'u bi izari, ma tasna'u, kí ló fẹ́ kó lé obìnrin yìí bí ìwó rẹ̀ sí?
Òun náà fẹ́ fi nǹkan kalẹ̀, kò ní ni Ẹnu tó ní náà lọ́wọ́ fà òun.
Kò ní ni. Wọ́n ní in labista wò tó bá wọ̀ ọ́, lam yakun alayha minhu shay'un, tí wọ́n gẹ́gẹ́ bá wọ̀ fún ara rẹ̀ kò ní sí nǹkan kan tó wà lókè rẹ̀ tó fi tí wọ́n gẹ́gẹ́ bá lọ gbé wọ̀ fún rẹ̀, kí ló fẹ́ fi sí, kí ló fẹ́ wà lókè rẹ̀ tá lè bọ́ wà lókè rẹ̀ kò sí. Wàyí ńlá bẹ̀ sátìwù wáyé pé wọn lọ bá sinú kọ́ wọ́n náà ni lam yakun alayka minhu shay'un. Lámà so bí kò sí nǹkan tó wọ́n kiri o.
Tó bá ti gbé fún ìyàwó òun tó fi ṣe sàdáàkì tó di pé òun ń lò ó, kí lóun á lò tí ó sì tó torí pé wọ́n ti ní kó lọ lé pé kó lọ mú kankan wá, ó délé kò lásọ míì náà ní àbẹ́ẹ̀kọ́?
Kí ló wọ́n náà kí ló òkè sóhun náà wọ́. Bó ṣe rí náà nù.
Kò lásọ míì ju èyí tí ń bẹ lọ́rùn rẹ̀ ń lọ.
So wọ́n gẹ́gẹ́ tó bá wọ̀ fún ara rẹ̀ kò sí tó lè gbé sókè. Ẹni wọn bá lọ gbé fún òun náà kò lè, òun náà ní ibì kan kò lè tó òun náà.
Allahu Akbar.
So tánà bí sá ń sọ bí àdìsí yẹn, fàjẹ́lá sàrọ́jò akọ̀yọ̀ bí ànábì sallallahu alaihi wasallam, ànábì ní pé wọ́n ní ọkùnrin yẹn wá jòkó, fàjẹ́lá sàrọ́jò, ọkùnrin bá fìdí lélẹ̀, hatta idha tala majlisuhu, jòkó wọn pẹ́ kò kú láyé wọn pé ah yìí.
Pé, mo sì fẹ́ fẹ́ obìnrin
Ẹ̀rù bá wọn sì ní pé mí ìgbé téèyàn bá ń fẹ́ nǹkan, téèyàn bá ń jẹ́ nǹkan, téèyàn bá ń tó dùn mọ́yàn, èèyàn onímọ̀ pọ́jọ́ ti ń lọ. Wọ́n wà láyè kan, òsì nímọ̀ pọ́jọ́ ti ń lọ, pé ọjọ́ ti lọ. Ọ̀nà ó jòkó wá pẹ́ ọ̀tọ́ ilẹ̀ mọ̀jìlísò wọ́n tó gba àdìsọ afá sábà sáàdà sáàyìdì. Wọ́n ń wò ìfún pé ọkùnrin náà mọ̀ pẹ́ lérí ìjòkó púpọ̀. So látara pé
Ń wò pé àrànṣe ó wá.
Báyìí bí wọ́n ṣe wá sí báyìí pé àwọn òṣìṣẹ́ kọ́ ló wọn sí. Naam, tó kọ́má tó bá wá dìde, ọ̀rọ̀ àwọ̀ Rasulullah sallallahu alaihi wasallam tó yá dìde.
Sallallahu
Ànábì bá rí muwalliyan, ẹni tó ti yẹ́yìn padà ní ti ń lọ. Ànábì Ó ti kú tọ́ ẹ máa lọ́jà Ọlọ́run láwọn ọmọ ìfẹ́ nù.
Ó ti lose hope.
So fa amara bihi fadu'i, ànábì ní ẹ lọ pé ọmọbìnrin wa, ẹ bá pọ́ ọkùnrin wa, fadu'i fadu'i yà wọ́n bá lọ pé wa. Wọ́n ní tọ́ ànábì ń pè ọ́ lẹ́yìn ìgbà tó ti yẹ́yìn padà títí ń lọ. Ọ wá padà wá, wá padà wá tó bàtà mi kọ́ pé wa. Falamma jaa, ọ̀tọ́ wá dé, qala madha ma'aka min al-Qur'an. Ànábì wa ní ah, ǹjọ́ ha Qur'ani kó sí wà wúlọ ha Nínú Al-Qur'an Ànábì wa bí lọ́wọ́ ẹ̀.
nínú Al-Qur'an.
Qala ma'i surata kadha wa kadha, suratu kadha wa kadha. Mo ha súra báyìí, mo ha súra báyìí, mo ha súra báyìí. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ka súra tó ha. Ó mọ̀ pé ẹnìyẹn hafiz ni. Òun náà ní ó ní hifzu àwọn súwárù kan, ó ní hifzu àwọn àmọ́ ọ̀ha báyìí tó ń kà pé mo ha nǹkan báyìí, mo ha nǹkan báyìí, mo ha nǹkan báyìí.
Ó lè má ha gbogbo Qur'an
So ó bẹ̀rẹ̀ sí ní ká fún ọ̀nà Muhammad tó ní àni àdádàá faqal taqra'uhunna an dhahri qalbik. Ẹ̀bá òbá wọn. Àníbà nígbà tó lọ ha tó ní ọ̀há sọ báyìí, ọ̀há sọ báyìí, ǹjọ́ o lè ká, tó lè ká dáadáa jọ dúró, tó lè ká an dhahri qalbik, tó lè ká lérí, ǹjọ́ o lè ká lérí bó ṣe lóò ti ha yìí, tó lè ká lérí. Ó mì pínpín mi máa ń bẹ ìyẹn máa ha Kùránì ti ha bó ti ha gbẹ.
Àmọ́ kò sí mọ̀rọ̀ já ní.
Mú ọjà ńlẹ̀ tí ò ní dáadáa.
Ọlọ́run kò sọ wa ń bẹ̀.
So báyìí bá ti ń fẹnu lé ọmọ wọn fẹnu lé ọmọ jambi, ó ṣe déédéé bomi bomi ò ní ṣe déédéé bẹ́ẹ̀.
Àmì èyí tá a fẹ́ kó kà yí nírú èyí tá nẹ́bí sọ pé á kà níjọ́ gbẹ̀ndẹ̀ àlùkìyámà tó ní máa kà á.
Máa kà á lọ sọ́sì máa bó ṣe ń ga, ó sì máa ga ẹ̀ ó sì máa lọ bẹ́ẹ̀. Lọ́wọ́ bá rẹ̀ sí pé eléyìí wá ní àdébí sọ̀rọ̀ lọ́sọ̀ pé kọ́ bá tó jó lè kà á lérí fún wa. Á mọ̀ pé yẹ ọ̀ha lóòótọ́ tó dúró tó dúró àǹfọ̀rọ̀ kọ́lùbẹ̀ yẹn kọ́ àǹfọ̀rọ̀ kọ́lùbẹ̀ yẹn. Èmi ń bẹ̀ yẹn máa ń ka àwọn mímọ̀ ni pé ọ̀nà méjì náà lè máa fi ń gbà kakọ́ ní kọ́ ọ̀ka min al-mushaf, kò kà láti bí Kò gbé tí wàá kọ́ àlọ́ báyìí, kọ́ máa kànú, kọ́ máa wò báyìí, kọ́ máa kà bẹ́ẹ̀.
Àbí kọ́ kà á lórí.
Àbí kọ́ ipò sì ń kọ́ ka ẹni tó ti há láti bí From heart ni.
From heart.
So I learned it by what? By heart. Ìjọ lè kà fún wa bẹ́ẹ̀, bẹ́ẹ̀ yà kà fún wa. Yóò náà ìmọ̀ kan lọ́tọ̀, iyì ní lọ́tọ̀.
Hadith yìí náà ń fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ pé ká há Kùránì nínú súnà Nábì.
Mùsùlùmí sallallahu alaihi wasallam.
Súnà tó ga ni.
Ẹ wà àfáwà Anas bin Malik radiyallahu ta'ala anhu. Wọ́n sọ̀rọ̀ kan, wọ́n ní idha qara'a rajulun suratal Baqara, suratal Baqara wa Ala Imran jalla fi a'yunina. Wọ́n ní tọkùnrin kan, àfáà Anas bin Malik kan sọ̀rọ̀ yẹn, wọ́n ní pé idha qara'a rajulu suratal Baqara, lẹ́yìn bàtà láyà Nabi sallallahu alaihi wasallam, tí ẹkùnrin kan nínú àwọn táwọn jẹ́ sàábí tó bá fi ka suratul Baqara wa Ala Imran, ó wá ka suratul Imran wa Ala Imran náà kà sí, jalla fi a'yunina, yóò tóbi buhaya lójú wa. Àwọn pé ẹ́
Nínú àwọn tá a máa ń bá bàrà, àwọn làwọn tán bá há Kùránì.
àwọn bàbá Tó lọ́pàá ni pé tó gbé kí àwọn àkámù bẹ́ẹ̀, ìdájọ́ rẹ̀ sìn tó pọ̀.
Tẹ̀ pé tí èèyàn bá ti há tó tún gbọ́ yé.
Yóò ti ya àfáà nù nítorí wọ́n ti ń bẹ̀rẹ̀ mọ́sálà kan tó ní sọ ọ̀tọ̀ lákìíní.
Ó rọrùn.
Ọwọ́ nìkan ní bẹ́ẹ̀ bákan. So gbogbo oríṣiríṣi àwọn ọmọ tí èèyàn máa ń jẹ tó jẹ́ pé aláàlẹ́ tó yẹ lọ jẹ ọ̀sá hajj ibẹ̀ náà lọ́wọ́, ọwọ́ àwẹ̀ ibẹ̀ lọ́wọ́, oríṣiríṣi àwọn ọ̀rọ̀ ọ̀hún ibẹ̀ lọ́wọ́. So tó yẹ kó tẹ́yìn bá ha àwọn sọ̀rọ̀ yẹn, yóò tóbi. Ẹni mi bèèrè pé ǹjọ́ ha lérí tó gbé wẹ́ni báwọn ní ẹni tó bá ha nǹkan lérí, onímọ̀ yìí máa ń jẹ́. Lórí àkọ́kọ́ ẹni báwọn ní yóò lè tí wọ́n ti bá rẹ̀, yóò máa ṣàlàyé, yóò bí máa ó ti tó àmọ̀ tó máa rẹ̀ bákan náà, yóò lè ṣàlàyé ẹ̀sìn fáwọn èèyàn tó kí ni ẹ̀ ń bẹ́ẹ̀ lẹ̀ ni. Láti ṣe tẹ́lẹ̀ máa ṣe wàá mú tí àlọ́ wa wọ́n ní bẹ́ẹ̀ sọ wá sí báyìí, bẹ́ẹ̀ sọ wá sí báyìí, yóò sì máa dàbí káàkiri.
Tó jẹ́ pé ìpìlẹ̀ gbogbo mímọ̀ náà Al-Qur'an.
Al-Qur'an náà ni. So Ànábì sallallahu alaihi wasallam béèrè pé ǹjọ́ ha Al-Qur'an, ǹjọ́ ha ọ̀nà máa sọ báyìí, máa sọ báyìí. Ànábì ǹjọ́ lè kárí òní òní ká ọ̀nà tó na'am. Ànábì idhhab wa qad mallaktukaha bima ma'aka min al-Qur'an. Ànábì tó bá kúrò lè mo sì fi ọ́ sí adé orí rẹ̀, mo fi sí ọ́ sí adé orí rẹ̀ bima ma'aka min al-Qur'an, ní ti torí báyẹn bí àwòtá lílí bima ma'aka, ní ti torí tí ń bẹ pẹ̀lú rẹ̀ nínú Qur'an, nítorí Qur'an tó wà á ní fi fún ọ.
Mo fẹ́ ṣáájú orí rẹ̀, mo fẹ́ jọba lérí rẹ̀.
Ọlá tí ń bẹ fún Kùránì ní àná. Àwa tá a jóbi tá à ń gbọ́ wa náà, àti ìyá àti bàbá, ẹ dákun, ẹ jẹ́ ká ṣe ìgbìyànjú lórí báwọn ọmọ wa wọ́n ṣe mọ Al-Qur'ani ká, wọ́n sì tún há Al-Qur'ani.
bàbá, kẹ́kọ̀ọ́ Al-Qur'an Bẹ́ẹ̀ni. So ẹ̀rí pé níbi mọ́sálà kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pé àwọn onímọ̀ ní pé ǹjẹ́ Kùránì tó bá kà nínú tí àwọn àti tá a há sí rí mu, èwo ló lọ́lá ju méjì? Àwọn ní pẹ̀lú ọ̀wọ̀ tánà bí béèrè rẹ̀ yìí. So ó ń pè mí pé ká kà á, èyí tá a há sí rí mu ọlọ́lá ju èyí tá a ká táwọn kà lọ. Tó bá yẹ pé kọ́kà lè kà á níbi àkọọ́lẹ̀ lásán ni ànábì sọ, ànábì sọ.
Bẹ́ẹ̀ni, ànábì yẹn níbi.
Ànábì yẹn pé ǹjẹ́ ìṣó lè kà lérí, ó ń pè ìtọ́ lọ́lá jù náà ànábì béèrè lọ́wọ́ rẹ̀.
N tó sì tún súnmọ́ kó tún ṣẹlẹ̀ ń bẹ̀ ó ní pé ẹni tí ó ní Kùránì lórí òun, ó súnmọ́ kí ó wu obìnrin yẹn náà. Pé
Tó ká Kùránì.
Kọ́dà báyìí pé owó lẹ̀ inú àwọn obìnrin wà tọ́lọ́run ṣàánú wọn tí wọ́n nífẹ̀ẹ́ Al-Qur'an púpọ̀. Ẹ̀yin náà lẹ kọ́ istinbat tí tẹ ń bẹ́nu àwọn obìnrin tọ́lọ́run ṣàánú tó jẹ́ pé ẹ̀sìn ìjọba lọ́kàn wọn púpọ̀. Gbogbo pé ọkùnrin kó kì í kò jẹ́ kì í sì kankan lọ́dọ̀ wọn. Tọkùnrin bá kó kalẹ̀ tí ò sí mọ́ lára rẹ̀, tí ò sí àpẹẹrẹ ìbẹ̀rù Ọlọ́run lára rẹ̀, tí ò sí Kùránì lára rẹ̀, yóò kàn máa wo ni pé ka Kùránì ká gbọ́ ná, owó rẹ̀ arówó ń tòótọ́ bọ̀, ka Kùránì ká gbọ́. Tí ò bá wá rí Kùránì ká ṣe pé yóò wá ọkùnrin yẹn wá kéré lójú rẹ̀. Bọ̀ tó bá rí ọkùnrin tó rí Al-Kùránì kà, ọkàn rẹ̀ ó balẹ̀ pé ó
Tó mi pé túmọ̀ pé eléyìí àfa lélẹ́yìí bàtà níbi ní kọ́ka kọ́ tó ní mọ́hábáyì mọ́hábáyì, eléyìí àfa lélẹ́yìí.
Lábẹ́ fáfábì láti dín.
Eléyìí àfa lélẹ́yìí, eléyìí onímọ̀ lélẹ́yìí ọ̀jẹ̀ tó pé alápọ̀nlé láàrin àwọn sọ̀hábí lélẹ́yìí eléyìí ṣe ń fẹ́.
Lè ṣe fẹ́.
Eléyìí ṣe fẹ́.
Tòun ti bí owó òṣìṣí lọ́wọ́ rẹ̀.
Àmọ́ eléyìí tó ní
ń fẹ́ nítorí tọlọ́hun. Owó wa padà dé.
Ẹ wá àbúrò yóò sá ni táwọn tó wọ́n wà, wọ́n máa lọ sun mọ́sáàsì káàkiri, wọ́n máa gbé tó bá gbé wá náà ni sàrà tó bá gbé wá làbí tó bá gbé wá nítorí tó bá gbé wá ní àwọn máa jẹ.
Àwọn náà ń jẹ ní mọ́sálásí.
Bẹ́ẹ̀ mọ́tò padà yá wọn náà padà gbádùn náà padà dolówó. Owó padà dé, wọn wọ́n tó dá wọn padà sí ògbẹ́ ńbẹ́ yà wọn.
Ó ń gbé àwa tá a jóbìnrin, ẹ má jẹ́ kó jẹ́ pé òní nìkan la máa wò.
Ní wò ọ̀la.
Jẹ́ ká wo ọjọ́ ọ̀la náà. Àmọ́ ẹ̀sìn òun ló ṣe pàtàkì jù. Àmọ́ lábẹ́ bẹ́ẹ̀ náà ṣe kó tó di pé ẹ stop discussion tá à ń ṣe yìí lónìí, ó ní pé kí ló dé tó fi jẹ́ pé lóde òní náà ara àwọn ẹlòmíín náà tí wọ́n há Kùránì, tí wọ́n mẹ́sìn, but yọ̀bọ̀yọ̀bọ̀ ni, especially lérí ọ̀rọ̀ lọ́kọláya. Ẹ̀rọ ọkọ ìyàwó múra sẹ́sìn Ọlọ́run, ìyàwó náà múra sẹ́sìn Ọlọ́run, but ẹ wàá rí i pé wọ́n ní gbádùn ara wọn.
Yóò rí bẹ́ẹ̀.
Àbí ńgbà míì wà tó pé ẹni tó jẹ́ pé ó jẹ́ àáfàá lè fẹ́ obìnrin tó jẹ́ pé ìmọ̀ rẹ̀ ò tó nǹkan, torí pé ìtorí ìmọ̀ yẹn lóbìnrin yẹn fífẹ́ o, yóò sì máa lálàsì rẹ̀.
Subhanallah.
Ìmọ̀ bẹ́ẹ̀ náà pé obìnrin míì náà wà tó pé ẹni tó jọkùnrin kò símọ̀ púpọ̀ lára rẹ̀, àmọ́ fẹ́ obìnrin yẹn pé ah, èmi ò ní mọ̀, kí ìyàwó kọ́mọ mi túmọ̀, kí ìyàwó mi túmọ̀ àmọ́ kó mọ̀ á ní mọ̀.
Eléyìí yóò jẹ́ olùkọ́ àwọn ọmọ.
Ẹ Ẹ wà á di pé obìnrin téèyàn lọ fẹ́ nítorí ẹ̀sìn, torí Kùránì, torí gbogbo ẹ̀, ẹ wà á ní rí àwọn àdáàbò Kùránì lára rẹ̀.
Yóò rí àwọn ọmọ fún yàn. Allah.
Ṣé ẹ rí pé mùsíbà tún lè léyìn náà báyìí?
Kí n sáré dáhùn béèrè tẹ́ béèrè o. Tó máa eléyìí ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nígbà tó pé yẹn bá kẹ́kọ̀ọ́ òun náà, ẹ pé yẹn bá kọ́ láti pọ̀ fẹ́ fi ṣe fáàgọ́ fẹ́ fi ṣe tọ́lọ́run bá.
Ikhlas.
Kò sí kíláàsì ń bẹ, kò sí tuntun tọ́lọ́run bá. Àmọ́ tí a gbogbo ẹ̀
Wọ́n Kùránì mọ̀ọ́jà sì dúró.
Àwọn ìwà yàtì ó dúró ní Áfíríkà tó fẹ́ fi ṣe náà, tó fẹ́ fi ṣe ó sì ti fi ṣe.
Ọlọ́run mọ́sá sọ wá ń bẹ̀. Èèyàn wá ní ládàá kankan mọ́.
Kò yẹ kó wá ń bọ̀ wá ní mọ pàtàkì Tó gbé lọ́wọ́ mọ́.
tó gbé dání.
Lọ́pọ̀ bá pẹ́ pé wá ti àtàjù pé mo fẹ́ fi sin lọ́wọ́ bá tó tọ́lọ́run fi sin lọ́wọ́ bá fi kọ́ àwọn èèyàn, mo fẹ́ rí àwọn Mo fẹ́ fi wó, mo fẹ́ fi wá yìí kọ́, mo fẹ́ fi wá pò kọ́.
Ẹ̀sìn torí pé a fẹ́ fi wá owó.
So ìwà wọn wà lára rẹ̀, ìwà wọn tó jẹ́ àwọn ẹni Al-Qur'ani wà lára rẹ̀, àwọn sálàfù yẹn wà lára rẹ̀.
Àwọn sálàf.
So bí bá ṣe ń kẹ́kọ̀ọ́ wọn sí yóò sì máa wá ìtùtù máa tẹ̀kọ̀ sí pé tí mo kọ́ ìkíni tó máa rẹ̀. Wallahi alazim tẹ́yìn sẹ́rí ìmọ̀ ẹ bá ń wá ẹ bá ọ̀rọ̀ Abdullahi bin Mas'ud orí tó máa ń wá ìmọ̀ fal yusawwir Qur'an fal yusawwir Qur'ana, kéèyàn lọ wá ìmọ̀ tó mọ̀ ìwádìí nípa Qur'an Karim, àwọn ìtumọ̀ rẹ̀. Fa inna fi ilma al-awwalina Fa inna fi ilmi al-awwalina wal-akhirin. Ìmọ̀ àwọn ẹni ṣáájú àtàwọn tó ń bọ̀ wá nínú Qur'an ló wà.
nínú Qur'an Abájọ ó rán mi létí ìwé kan tí ọ̀kan nínú àwọn brothers wa kọ recently lórí reflection nípa Al-Qur'an. Would you not rather reflect?
Allahu Akbar.
Then there's another one. Àfa aládùn, ẹ rán mi létí èyí tí àfa wa Adétọ́lá Kazeem tí wọ́n, the first one tẹ́ kọ́kọ́ kọ, Embrace Your Trials. Èyí náà lórí Suratul Ankabut pé bóòlù àti ń reflect lórí Al-Qur'an. Ọ̀rọ̀ tẹ́ sọ nísìnyí ó jánà gan ni o, nípa pé ká ronú sí Al-Qur'an, ká mọ Al-Qur'an, ká ronú sí Al-Qur'an, ká sì mú àwọn àǹfààní jáde ń bẹ, òun lọ bá mímọ̀. Kọ́lọ́n kó mọ́sá ṣe ní ọ̀rùn fún wa, kọ́lọ́n kó bùn wa ní Al-Qur'an mọ̀, kó máa jẹ́ kó pin lórí wa, kó bùn àwọn ọmọ wa mọ̀, àwọn àrọ́mọdọ́mọ wa kó bùn wọn mọ̀. Kọ́lọ́n má jẹ́ ká fi Qur'an, kọ́lọ́n má jẹ́ ká fi pìtàn nínú fámìlì ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo àwọn tí wọ́n ti ní Qur'an nínú fámìlì wọn náà, kọ́lọ́n mọ́sá jogún àwọn ọmọ tí wọ́n ha Qur'an, tí wọ́n sì ṣiṣẹ́ pẹ̀lú Al-Qur'an fún ẹnì kọ̀ọ̀kan wa. Jazakumullahu khairan. Second segment ní àbọ̀ sí nísìnyí, níbi tí Ustaz Abdulsalam Aládòdó wọ́n ti máa ṣe àlàyé fún wa láti inú ìwé Halal Sex and Intimacy. Ìwé yìí àti máa sọ fúnra wa pé àwa tá a jẹ́ ọkọ àtìyàwó, àwa la ní o, torí yín ò ní àfikọ́. Àwa ti rí i pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn láwùjọ wa, ẹlòmíì wọn ì fẹ́ kàwé. Ẹ̀hẹ́n, náà la fi ní àǹfààní tó wà nínú ìwé òun a máa mú wá fún wa lọ́fẹ̀ẹ́ so that a máa gbọ́. Àwa tá a jọ́kọ àtìyàwó tá a ti wà pẹ̀lú rédíò wa ní ìsìn ní Gèrè FM, ẹ jẹ́ ká listen sí àfáwà Abdulsalam Aládòdó. Àbáwá tá à ń wò wá lórí ẹ̀rọ ayélujára náà, Facebook, ẹ jẹ́ kí a farabalẹ̀ ká gbọ́ message tí àfáwà Abdulsalam tí wọ́n mú wá fún wa lónìí. Kọ́lọ́n kò ṣe ní ọ̀run. Jazakumullahu khairan.
Bismillah, wassalatu wassalamu ala rasulillah wa ala ahlihi wa sahbihi wa man walahu wa ba'd. Adáwọ̀pẹ́ fún Allah subhanahu wa ta'ala, alhamdulillah.
Alhamdulillah.
Atọrọ ìkẹ́ àti gẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àtàwọn ará ilé rẹ̀, àtàwọn sùhábà rẹ̀, àti gbogbo àwọn tá ń gbìyànjú lójú Ànábì sallallahu alayhi wa sallam náà títí di ọjọ́ ìwé alkiyama. Akẹ́wọ̀n afárá tó ní bá a sọ̀rọ̀ látàárọ̀, àbí Allah subhanahu wa ta'ala kó bá wa ṣe àlékún dáadáa fún wọn.
Àmín.
Bi'idhnillahi ta'ala, ní ọ̀sẹ̀ tèní àbí lálẹ́ tèní, òun ni a máa bọ́ sínú chapter mi nínú ìwé Halal Sex and Intimacy. So nínú chapter tá a fẹ́ bọ́ sí, a máa sọ̀rọ̀ nípa boosting the libido, boosting the libido àti àwọn nǹkan tó fara pẹ́ ọ̀rọ̀ premature ejaculation. So bismillah rahman rahim. So lára nǹkan tí ó máa ń kó ìfàsẹ́yìn bá ìbálòpọ̀ láàrin ọkọ àti ìyàwó, òun náà ni wípé ìgbà míì ń bẹ tó jẹ́ pé ọkọ gẹ́gẹ́ bí ọkùnrin tó sì jẹ́ pé tọ́lọ́run bá àlékè ọlá pa wá láṣẹ, òun náà ni wípé Ọlọ́run pa wá láṣẹ tá a bá ti fẹ́ wọlé tàwọn ìyàwó wa, ká kọ́kọ́ ṣe tẹ̀kọ́dìm. Ọlọ́run bá àlékè ọlá sọ fún wa nínú Qur'an, bismillahir rahmanir rahim, Ọlọ́run ní nisa'ukum hawthun lakum fa'tu hawthakum anna shi'tum wa qaddimu li anfusikum. So wa qaddimu li anfusikum tọ́lọ́run sọ níbẹ̀ yẹn, a rí nínú àwọn àfáà tí wọ́n tú tán túmọ̀ rẹ̀ sí wípé ìmọ̀ ṣe tí ń jẹ́ foreplay, òun náà ni tí Ìmọ̀kọ́dímọ̀, èyí ó kì sára ẹni ni, èyí ó fara nura ni, èyí ó tẹ̀bi tó bá ṣe tẹ̀ lára ni, òun náà ni tí ibẹ̀ àyà wọn ló túmọ̀ sí.
Muqaddima. Ká má kánjú.
Kéèyàn má kánjú láti ṣe, kéèyàn má wọlé tọ́yàwó yàn ní wọlé ẹranko. So kéèyàn ṣe àwọn nǹkan yẹn. So ó wá máa wá ń jẹ́ challenge fún ẹni tó bá jọ́kọ. Yóò wá gbìyànjú láti ṣe é ṣe é ṣe é ṣe é ṣe é náà. Ọkùnrin mi lè kiss ìyàwó rẹ̀ fún wákàtí kan, kódà ojú abẹ́ ìyàwó rẹ̀ ò ní sunmi. Tó jọ wípé kò ní ní feeling wípé bóyá ọkọ wọn gan fọwọ́ kàn wọn gan. Àwọn obìnrin míì ń bẹ bẹ́ẹ̀ nínú tọ́lọ́mọba àlékẹ́lá fi ṣàdánwò fẹ́lómi ni. Bẹ́ẹ̀ bó ṣe wá wà ní pátì tọkùnrin wọn náà, bẹ́ẹ̀ náà ló wà ní pátì tóbìnrin, tóbìnrin, bẹ́ẹ̀ náà ló wà ní pátì tọkùnrin náà.
Bó ṣe wà ní pátì Tọkùnrin náà ń bẹ bẹ́ẹ̀.
Títọkùnrin náà ni wípé ọkùnrin míì ń bẹ níbi tí Ọlọ́run bá àlékè ọlá ní kára tiẹ̀ náà kó múnádóko dé. Ó lè má ti súnmọ́ ìyàwó rẹ̀ tán yẹn gan, bóyá níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí kiss wọn náà ni yóò ti sáré da tọwọ́ rẹ̀ lẹ̀. Ó sì lè má gbérí mọ́.
Láàrin bóyá ìṣẹ́jú 1 àbí ìṣẹ́jú 2.
Àgbákò sì lélẹ́yìn lọ́dọ̀ àwọn
Àgbákò náà sì ni, torí wípé obìnrin tóun ti ń retí pé àwọn fẹ́ jẹ́ kọ́kọ́ òun kó ṣe òun bọ́ ṣe ń sojú ni, ọkọ ni ò tí ì tiẹ̀ tí ì fọwọ́ kan nítan, ìyàwó gan ni ò tí ì fọwọ́ kan ọkọ lára níbi kankan báyìí ní Tí gbogbo ẹ̀ ti wálẹ̀ yìí.
Gbogbo ẹ̀ ti wálẹ̀.
So problem òun ni ó máa ń dálẹ̀ nínú ìbálòpọ̀, nínú ìgbéyàwó. So lọ́dọ̀ tóbìnrin, wọ́n sọ wípé obìnrin òun find it difficult láti ṣe kíni, láti dàmíra. Ọkùnrin náà, òun náà ń find it difficult láti sustain erection rẹ̀. So problem ni. Now, tí irú problem yìí bá wá ṣẹlẹ̀, kí wá ní tí yóò máa jẹ́ solution àkọ́kọ́ sí síwájú kí èèyàn tó sọ wípé èèyàn ń wá anything lọ síta? Torí wípé problem tá a ní láwùjọ wa lónìí ni wípé ọkùnrin míì ti mọ̀ wípé òun ní premature ejaculation, kìí pẹ́ tóun fi máa ń da tọwọ́ òun lẹ̀, ìṣẹ́jú 1, ìṣẹ́jú 2. Wọ́n ti wá lọ wá lo ìlòkulò, ẹlòmíì ò ti mu àgbo kágbo, ẹlòmíì ò ti mu, yóò ti lo oògùn kógùn, débi pé àwọn oògùn kan bẹ tí wọ́n sọ wípé à tó bá lo báyìí o, jẹ́ kó mọ̀ ló kọ rẹ̀ o, kò ní rẹ̀ ọ́. Kódà ara rẹ̀ ò ní wálẹ̀, ó lè ara rẹ̀ lè wà lókè fún bí wákàtí 7.
Ara náà ní sí ń fàbọ̀ sí.
Ara náà ní sí ń fàbọ̀ sí. Ẹlòmíì wà ń bẹ tó bá lo oògùn yìí títí tí ó fi súnmọ́ ìyàwó rẹ̀, títí tí ó fi parí, àti lẹ́yìn ìgbà tó bá parí tán, orí ò máa fọ́ ni. Torí pé kò sí gbogbo ohun téèyàn ó lò nínú àwọn oògùn burúkú táwọn èèyàn ń tà káàkiri ní tí ò ní ní side effect.
Tí í ṣe pé dókítà ló
Tí ì ṣe pé dókítà ló prescribe ẹ̀ pé àtọ́ bá lo nǹkan báyìí, ó súnmọ́ kó ṣe kí ni kó.
Kó ṣiṣẹ́.
In fact, ọ̀pọ̀lọpọ̀ dókítà ìtọ́kọ́kọ́ máa ń prescribe as the first solution sí irú ọkùnrin tó bá ní ṣe ìdákọ́lẹ̀ náà ń pè ní premature ejaculation, àbí tó bá jọ pé ó tètè máa ń datọ̀ ọ̀rọ̀ lẹ̀, ìtọ́ máa ń prescribe ni wípé kéèyàn gbìyànjú láti control anxiety yẹn. Ọkùnrin mi tó jọ pé anxiety gangan ló máa ń fà á lọ́pọ̀lọpọ̀ ìgbà.
Pàtàkì jùlọ ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ marry, tí wọ́n rí i pé àbọ̀yá àwọn ò lò ju 2 minutes sí 3 minutes lọ tí wọ́n fi ń tára wọn fi ń wálẹ̀, wọn ní problem kankan àìlágbọ́yé nípa tá à ń sọ
tó ju anxiety lọ pé báwo ni mo ṣe wá fẹ́ ṣe báyìí, ṣé sì tẹ́ lọ́rùn báyìí, ṣé sì gbé débi tí ń fẹ́ báyìí? So ohun tí wàá wà lọ́kàn rẹ ló yóò kàn wà distracted ni.
So irú case yìí nìsín tá a fẹ́, ọ̀nà tí à ń gbà treat ẹ̀ ò ní pé àwa tí a bá jẹ́ ọkùnrin ká farabalẹ̀, ká yọ ọkàn wa kúrò níbi pé bóyá òun tètè dà bóun ní tètè dà, kọ́kàn kú ń bẹ̀ yẹn yẹn. Ẹni tó sì jẹ́ ìyàwó náà, kóun náà cooperate pẹ̀lú ọkọ rẹ̀, kí wọ́n ṣe foreplay as many minutes as possible. Wọ́n jẹ́ kí foreplay yẹn kó pẹ́ dáadáa, mọ̀kọ́ kọ́lẹ̀ pé lẹ́ẹ̀kan kan ṣe é kó pẹ́ dáadáa. Tán bá lè ṣe eléyìí dáadáa, kódà tọkùnrin ò bá pẹ́ púpọ̀, obìnrin ò ní fi bẹ́ẹ̀. But wọ́n tó yẹ pé o kàn jálù bẹ́ẹ̀, o ò ṣe nǹkan tó yẹ kó o ṣe, at the end of the day náà, o kàn wá dẹnu kọlẹ̀ bẹ́ẹ̀ náà, kò wá ní ju bí 2 minutes títí sí 3 minutes lọ, ìyàwó mọ̀ wá jẹ̀rora. Nínú àwọn nǹkan tí máa ń fa wàhálà. Gbogbo àtàwọn fẹ́ pè sórí ètò láti ilé, 09072386975 náà nọ́mbà tẹ́ máa pè wá sí, 09072386975. Ọ̀rọ̀ anxiety tí ẹ mẹ́nu bà yìí, that is the major problem, especially for new couples.
New couples.
Gbogbo àwọn information tí wọ́n ti gbọ́ nípa pé ẹ á ṣe àgbákò fúnra wa, gbogbo eléyìí nǹkan ni ọ̀rọ̀ ìbálòpọ̀ o.
Òun kọ́ ni problem.
Bọ́rọ̀ ìbálòpọ̀ ṣe rí kọ́hún, èèyàn máa ń kọ́ ni, kíkọ́ ni mímọ̀. Òun náà la fi kọ ìwé yìí. Kọ́lọ́n kó bá a san àfa Abdulsalam, kọ́lọ́n bá a san ní ẹ̀san.
I mean, so tító òun ní pàtì tọkùnrin pé anxiety ní lọ́pọ̀lọpọ̀ ìgbà.
Now,
Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh.
Ẹ ṣeun.
Naam. Amin. Amin.
Gbogbo tí ẹ̀yẹ́ nàná yìí lọ́dọ̀ ẹni tí jáde tí ọba mọ̀ kankan ní ọkọ̀ bá àlàyé táwọn bá náà sọ kó náà pé ara kan tí ara ẹ̀fẹ́ ní. Torí tí inú ilé ọba dá tí ó dùn, ẹ̀sìn tọ́lọ̀ ní àgbẹ̀ngàn nígbàdùn rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀sìn. Àmọ́ lọ́dọ̀ ẹni tí nǹkan ọba yìí yóò wò pé ẹni tí àwọn bá náà sọ. Ọ̀pọ̀lọpọ̀ ń tẹ̀sẹ̀ sọ ní ń da gbèsè ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn rú nígbà míì. Torí pé àwọn obìnrin náà ń dájú mi sùúrù, àwọn ọkùnrin náà ti kàn tó wù wọn. Àwọn ètò àyànnà náà fún wa yìí nísìnyẹn, wọ́n lẹ́ni tí ọba máa tó gbogbo ìlànà náà gbogbo ìlànà fún wa yìí náà ní àdájú náà sọ.
Ọ̀rọ̀ anábì náà ní sọ ọlọ́run tí làbá yẹn dàrú pẹ̀lú ọlọ́run.
Àmín, àmín. Jazakumullahu khairan. Ẹ ṣeun gan. Ọlọ́run bá dúpẹ́ fún yín. Summary àwọn nǹkan tá à ń sọ òní wọ́n ṣàlàyé wọn pé àǹfààní pọ̀ níbi discussion tá à ń ṣe yìí fẹ́ni tó bá mọ iyì rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ilé ló ti dàrú, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ti kún ilé ọkọ. Àwọn obìnrin wọ́n máa ń face frustration tí wọ́n bá rí ọkùnrin tí ó tẹ́ wọn lọ́rùn, tọkọ wọn bá tẹ́ wọn lọ́rùn.
Frustration.
Tó bá ti di pé ọkọ ò lè tẹ́yàwó lọ́rùn, frustration ó set in. Téèyàn wá tó wá ń lọ wá solution bí tí ò sí solution, wàhálà ni.
Aleykum salaam wa rahmatullah.
Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh.
Alẹ́ rẹ̀ péjọ.
Ẹ ṣeun.
Abdullahi láti Tákẹ́rì.
Ẹ ṣeun.
Ló sọ fún yín.
Yes, sir.
Ẹ dákun, gẹ́gẹ́ bí àwọn àlàyé tẹ̀ ẹ́ ṣe. Bàbá ọkàn tó pé bóyá ó ti gbìyànjú ẹ̀ ti sọ yẹn pé bóyá kó kọ́kàn kó àbí nǹkan. Pé solution ti wà. Ẹ lè pé ó ti ń tẹ̀lé tó kàn jẹ́ ti pẹ́.
Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ wà pẹ̀lú wa nínú ètò gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ti ń bá wa lọ pẹ̀lú ìyọ̀ǹda lọ́dọ̀ Ọlọ́run.
Topic yìí náà á farabalẹ̀ treat ẹ̀ pẹ̀lú ògo
Gbogbo tí topic yìí ń tó kẹnu ni gbogbo solution àtàwọn nǹkan tí sunna prescribe fún wa àtàwọn nǹkan tá a lè lò náà tó jẹ́ àwọn nǹkan tó jẹ́ kó wà natural, tó sì wà organic, tí ó ràn wá lọ́wọ́ nípa owó nǹkan bá ní gbogbo ẹ̀ náà ní a ṣàlàyé pẹ̀lú ìyọ̀ǹda lọ́dọ̀
Àmọ́ the first solution tá a mú wá lónìí òun ní farabalẹ̀ lọ́dọ̀ ọkùnrin àti lọ́dọ̀ obìnrin.
òun náà ni ìfarabalẹ̀ Òun náà lálákọ̀ọ́kọ́.
Ẹ dì mára yín, ẹ kíìsì ara yín, ẹ múra yín lọ́wọ́, ẹ má sáré lọ síbi tọ̀hún. Òun ni solution àkọ́kọ́.
Òun ni solution alákọ̀ọ́kọ́.
Ẹ kọ́kàn yín kúrò ní a máa sọ níbi ìwé yìí, à ń sọ pé sex is not just about penetration, It is more than that.
Penetration. So kọkùnrin kan máa wà selfish pé òun kàn fẹ́ tẹ́ra àwọn lọ́rùn nìkan. Ní tó gbọ́dọ̀ wà lọ́kàn rẹ̀ ni pé obìnrin yìí òun fẹ́ tẹ́ lọ́rùn.
Torí pé lọ́pọ̀lọpọ̀ gbà tọkùnrin bá tètè dàtọ̀ rẹ̀ lẹ́ẹ̀mẹ́ta lákọ̀ọ́kọ́, tó bá farabalẹ̀ dáadáa, tí ìyàwó náà farabalẹ̀ dáadáa, nígbà tó bá dìde tán lẹ́lẹ́kejì, ìyàwó gan náà padà sá fún un. Àbẹ́ẹ̀kọ́?
Bẹ́ẹ̀ni.
Bí ṣe máa ń ṣẹlẹ̀ nìyẹn. So àwa tí à ń gbọ́ ètò yìí tá a jọ́kùnrin, ẹ jẹ́ ká farabalẹ̀ tá a bá rí pé irú ẹ̀ ń ṣe wá, kọ́lọ́run bá kó mọ́sá ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Now.
So ìyẹn ni part tọkùnrin. Àkọ́kọ́ nìyẹn ní part tọkùnrin pé kọkùnrin kó ṣe kíni, kó farabalẹ̀ dáadáa, kán mọ́ ti sáré lọ mọ́ wá oògùn àbí à ń gba nǹkan kan àbí àmọ́ débi pẹ́ lómi gan wọ́n tún fún láwọn oògùn kan pé ọtí yóò fi lò ó níbi tó burú dé.
Yóò wá dọ̀lọ́tì.
Yóò tún wá tàtàrà pó fẹ́ ṣe ìbálòpọ̀ tọ́lọ́run ṣe ní àlàálí fún un, yóò tún wá tàtàrà rẹ̀ dọlọ́tí, yóò tún lọ sí nǹkan tó bá àlejò láṣẹ léwọ̀.
Ẹlòmíì dẹlẹ́bọ. Ẹlòmíì dẹlẹ́bọ.
Bẹ́ẹ̀ ni à ń bọ̀ wá bẹ́ẹ̀ táwọn obìnrin wá leléyìí ni.
Kì í ṣe tóbìnrin nìkan o.
Obìnrin àti tọkùnrin àti obìnrin náà.
Mo ti gbọ́ tẹ́nìkan ti sọ rí pé gbẹ́rẹ́ méjì náà ni.
La hawla wala quwwata illa billah.
Ẹ dákun, kẹ́ ẹ máa lọ sí gbẹ́rẹ́.
Torí Allahul musta'an.
Kò lè tó bá òun, kò lè tó bá òun.
Àwọn obìnrin ní titi wọn, obìnrin tó jọ wípé òun náà tètè dàmíra, tọkọ rẹ̀ òfin ní gbádùn ìbálòpọ̀ pẹ̀lú rẹ̀, àwọn obìnrin máa ń lọ lo kinní kan tó pè ní kayamata. Kayamata sì pé oríṣi méjì, torí pé lọ́dọ̀ àwọn tí wọ́n ní gan tí wọ́n ń pè ní kayamata tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, ìtumọ̀ táwọn náà fún táwọn fún ni pé àwọn ẹrù tí ìyàwó máa ń dì lọlé ọkọ, tó jọ pé lára àwọn ẹrù tí wọ́n dì fún ìyàwó ni àwọn nǹkan tí ó mú gbádùn ìbálòpọ̀ pẹ̀lú ọkọ rẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Wọ́n fi prepare rẹ̀.
Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ó ní nǹkan kan ó ní èso kan tó pè ní gòróntúlà. So nínú àwọn nǹkan táwọn obìnrin máa ń lò nítorí pé wọ́n bá ti jẹ, tí wọ́n bá ti ṣe bọ́n ṣe máa ń ṣe, Ọlọ́run ó ṣe ní yọ̀ǹda fún wọn látara rẹ̀, Ọlọ́run ó ṣe sábà bí ìtutù abẹ́ wọn fún wọn, tọkọ wọn ò fi gbádùn wọn. But àwọn èèyàn ti wá sọ káyámátá míì lónìí, wọ́n ti sọ di ọ̀nà ìmọ̀ fi ṣàṣì ọkọ, ìmọ̀ fi ṣe, ìmọ̀ fi pa idán, ìmọ̀ fi ṣe oògùn.
Débi pé kọ́kọ́ rẹ̀ mọ̀ sùn mọ́ ẹni.
Kọ́kọ́ rẹ̀ kó mọ̀ sún mọ́ lásán báyìí ní àgbákò sí dé.
Yóò máa jẹran rẹ̀ ni.
Yóò máa jẹ ẹran ní gbogbo ìgbà, gbogbo tóbìnrin bá fẹ́ jẹ́ kó ṣe fún ni yóò máa ṣe fún, débi pé ọkùnrin míì gan ò tiẹ̀ ní nílàákàyè mọ́ rárá àti rárá.
Ó ti sá sínú. Ó ti sá sínú, kọ́lọ́n kó sọ wá ń bẹ́.
Kọ́lọ̀ kó sọ wa níbẹ̀. So obìnrin tó bá yẹ kó òun náà experience wípé bóyá ojú ara òun gbẹ, ọkọ òun ò gbádùn òun látara pé abẹ́ òun ò tutù fọ́kọ òun, so èyí tí ó solution tí ó wà òun kọ́ ni pé kó máa tójú bọlé káàkiri tí ó fi wá dọ́dà ẹlòmíì ò mọ̀ pé ìgbékúgbé náà gbé lóun lọ́wọ́.
Àti pé sẹ́rí general solution tó wà fún ọkùnrin àti obìnrin náà ní psychological solution. Ẹ jẹ́ nínú ìwé yìí, oríṣiríṣi topics là mú wá ń bẹ̀. Ẹlòmíì ó máa ń take time fún un láti reach time tí yóò fi set láti accept nǹkan tá à ń sọ yìí. A fẹ́ máa fi gbogbo ẹnu sọ̀rọ̀ ní àbí ẹ̀gẹ́.
Ó ṣe pàtàkì.
So lára rẹ̀, a sọ̀rọ̀ nípa massage. Kò sí bí ọkọ ó ṣe massage ìyàwó rẹ̀, ó lo time láti massage Ìyàwó rẹ̀ kò wá ní etiquette.
Àgbọ́yé.
So gbogbo kíní yìí, a gbọ́dọ̀ kọ́ bí wọ́n ṣe ń lò kọ́kọ́ àti ìyàwó kan wẹ̀ papọ̀, abẹ́ẹ̀ náà kọ́.
Naam.
So ìyẹn gan, àbí kọ́kọ́ àti ìyàwó kan máa send message síra wọn. Obìnrin tó fẹ́ súnmọ́, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ last week, obìnrin tó fẹ́ súnmọ́ lálẹ́ nìsín, látàárọ̀ ló ti bẹ̀rẹ̀ sẹ́ lórí rẹ̀. Ọkùnrin mi ò mọ bí wọ́n ṣe ń bá ìyàwó rẹ̀ sọ̀rọ̀ tó yẹ pé ọ̀nà tí ó fi bá sọ̀rọ̀ tí tára rẹ̀ ó fi wà lọ́nà. Gbogbo eléyìí ni ká mójútó, ká má sáré lọ lóògùn, ká sì má sáré lọ lo kayamata. Kọ́lọ́run bá kí ó má ṣàṣàánú wa.
Àmín.
So ibí náà ládùú sí lónìí pẹ̀lú ògo Ọlọ́run Ọba. Tó bá di ní ọ̀sẹ̀ tí ń bọ̀, á continue pẹ̀lú topic yìí, inshallah.
Inshallah.
Subhanakallahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
Ojoojúmọ́ làwọn ìròyìn àgbọ̀fọ̀ hàn ṣàfihàn.